Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Una know say na different news na dey land for my table. And as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Fídíò kan tí mo kọ́kọ́ ṣe, àwọn kan náà ṣì ń pariwo Yorùbá Nation. Bẹ́ẹ̀ bá ti gba Yorùbá Nation, ẹ pè wá, àá dá yín lóhùn. Bẹ́ẹ̀ bá ti gbà, ẹ pè wá, àá dá yín lóhùn. Ẹ lọ wo gbogbo àwọn ọmọ Haúsá, ọ̀pọ̀ wọ́n lè má pọ̀ lórí Facebook o. Ẹ lọ wọ wọn ní Instagram, ẹ lọ wo àwọn ọmọ Haúsá ní Instagram, bó ṣe ń jayé tó ń lábẹ̀, wọ́n ń jayé, wọ́n ń lábẹ̀. Nígbà tí àwọn ẹnu wọn kò, ẹnu àwọn olórí wọn kò, wọ́n ń gbádùn tí wọ́n ń sìn ní. Gbogbo iléeṣẹ́ pátápátá, àwọn Haúsá ló head ibẹ̀. Ọmọ Yorùbá wa ń ṣerú. Ẹ káre. Soríwọ̀ tí o bá bá mi share fídíò yìí, o ò ní tọrọ jẹ, o ò ní tọrọ mu, o ò ní tọrọ, o ò ní lálàṣe. Gbogbo ìgbà tí Nàìjíríà bá máa da, wọn ò ní fẹ́ jẹ ẹ̀kọ́ náà ẹ̀, wọn ò ní fẹ́ jẹ ọmọ ẹ̀kọ́ náà ẹ̀, wọn ò ní fẹ́ jẹ ìyàwó ẹ̀kọ́ náà ẹ̀, wọn ò ní fẹ́ jẹ ọkọ ẹ̀kọ́ náà ẹ̀, wọn ò ní fẹ́ jẹ ẹbí ẹ̀ kọ̀ọ̀kan, wọn ò ní fi kó náà ẹ̀. Gbogbo wa náà la máa pàdé nígbà tí ìlú ìbá máa dà. Tó bá ṣe ń share, share sí group, wá ń pariwo Yorùbá Nation. A lè rí Yorùbá Nation kankan gbà, a lè rí tú gbà tú, a lè rí gbà. Tá a bá ṣèjọba ayé bó ṣe wù wá, a lè ṣèjọba ọ̀run bó ṣe wù wá. A lè ṣèjọba ọ̀run bó ṣe wù wá. Ìjọba ayé la lè ṣe bó ṣe wù wá. Ẹ dẹ̀ mọ̀ yí pé nǹkan kan ẹ̀kan wà tó so gbogbo wa pọ̀ láyé. Owó lè má so wá pọ̀, ilé lè má so wá pọ̀, ọmọ lè má so wá pọ̀, àmọ́ ikú ó sán gógó yìí. Ẹ sọ dẹ̀rọ̀, ẹ sọ gbogbo tó le koko nílẹ̀ Yorùbá, ẹ sọ dẹ̀rọ̀. Security tá à ń sọ pé à ń fẹ́ yìí, tá à ń fẹ́ yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní dáàbò bò wá. Ṣe báwa tá a fẹ́ tẹ́ fẹ́ ṣe tẹ́ fẹ́ jẹ president lé lórí náà rèé? Àwa tá a fẹ́ jẹ tẹ́ fẹ́ jẹ president náà lé lórí náà rèé. Tó ìgbà tó bá pa wá tán, tó pa ìyàwó wa, tó pa àwọn ìyá wa, tó pa wọ́n tán, gbogbo àwọn nǹkan ààbò tá a fẹ́ lórílẹ̀‐èdè, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Ẹ má wo ohun tẹ́nì kankan ti ṣe fún yín. Àwọn tí wọ́n ń sọ fún yín pé àwọn support yín nípa Yorùbá Nation, irọ́ ni wọ́n ń pa. Wọn ò support yín rárá rárá. Tí èèyàn méjì bá ń jà, tẹ wá rí pé nìkan ta kété, kò dá síjà yẹn, ó wá dákẹ́, ó support ìjà yín ni o. Ìjà tẹ́ ń jà, ó fẹ́ kẹ́ máa jà lọ ni o. Òun ni gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá, òun ni wọ́n ń ṣe. Àmọ́ àwọn tí wọ́n jáde tí wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ní pé ká gbòmìnira, nípa bí àwọn èèyàn yìí tó ṣe ń pa wá, tó ń pọkùnrin, tó ń pa obìnrin, tó ń pa àwọn ẹ̀gbọ́n wa, tó ń pa àwọn ìyá wa, tó ń kidnap àwọn èèyàn, tó ń gba ransom lọ́wọ́ wọn. Àwọn ọba yìí, kò sí anybody tó jáde síta. Wọ́n ní ọba ceremonial king ni wọ́n, wọ́n ní ọba fìdíhẹ́ ni wọ́n. Èmi ò gbà bẹ́ẹ̀ o. Àmọ́ torí wípé abẹ́ ìjọba ni gbogbo ọba ilẹ̀ Yorùbá wà, òun ni ò jẹ́ kí wọ́n lè sọ̀rọ̀. Torí wọ́n sọ pé ọba tó bá sọ̀rọ̀, wọ́n máa yọ́ lóyè. Nígbà tí Aláàfin Ọ̀yọ́, bàbá wa, ikú bàbá yèyé, tí Tinubu ti dọ́dọ̀ wọn, tí gbogbo èèyàn tó ń hóyè, tó ń wóyè, gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation lánàá nìyẹn o. Yorùbá Nation, wọ́n ń pariwo Yorùbá Nation lánàá, àwọn ni wọ́n ń pariwo yè ní palace wọn o. Àwọn ni wọ́n ń pariwo yè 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 ní palace wọn. Jagaban, Jagaban, Jagaban. Tẹ bá dẹ̀ rántí lánàá, nígbà tí olóyè Sunday Igboho ṣe fídíò kan ní palace wọn, níjọ́ yẹn ni olóyè Sunday Igboho tí wọ́n fi ń bú Ọ̀ọ̀nìrìṣà, nítorí wípé àwọn ọ̀rọ̀ tí Ọ̀ọ̀nìrìṣà sọ nígbà náà nínú palace Aláàfin, ibẹ̀ ni wọ́n ti tó ti ń bú Ọ̀ọ̀ni nígbà náà, kó tó di pé àwọn èèyàn jáde sí olóyè Sunday Igboho pé ọba ilẹ̀ Yorùbá ni wọ́n, ọba ọba ni wọ́n, kò yẹ kí ká máa sọ̀rọ̀ àbùkù sí wọn nígbà náà.
Gbogbo ohun tí olóyè Sunday dẹ̀ ń ṣe pátápátá, gbogbo ohun tí olóyè Sunday Igboho ń ṣe pátápátá, òun ló fi ń tó bàbá wa kú bàbá yèyé létí, ló fi ń tó wọn létí nígbà náà ní pé bá a ṣe ń ṣeré o, wọ́n ní ká máa lọ. Ẹ wo gbogbo ìgbà tí olóyè Sunday náà ń sọ, wọ́n ní lágbájá ti support wa, kinní kan ti support wa, kinní kan lágbájá ti support wọn, láì mọ̀ pé wọ́n support wọn rárá rárá rárá. Tinubu nísìn, bàbá wa Tinubu nísìn, wọ́n ti ń campaign, wọ́n ti lọ ń bá àwọn ọba wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ti lọ ń bá wọn. Gbogbo àwa à ń bọ́ sórí social media, a kàn ń pariwo lásán lásán ni, a kàn ń pariwo, a kàn ń jẹnu wa níyà lásán ni. Nígbà táwọn bàbá yẹn ò dẹ̀ support yín láti gba Yorùbá Nation, ẹ wo gbogbo wàhálà tá a ṣe. Wọ́n ní ká máa sign, wọ́n ní ká máa ṣe kinní kan nílùú òyìnbó. Gbogbo àwọn tó wà nílùú òyìnbó, Ọlọ́run á jẹ́ kẹ́ kórè kó wálé. Gbogbo nǹkan tẹ, gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú lókèèrè, tẹ́ wà nílùú òyìnbó, Ọlọ́run á jẹ́ kẹ́ kórè kó wálé. Gbogbo ẹ̀yin tí ẹ ní nǹkan níbí, tẹ́ lọ́mọ, tẹ́ ní bàbá, tẹ́ ní ìyá, nǹkan kan ò ní ṣe wọ́n lágbára Ọlọ́run. Nǹkan kan ò ní ṣe wọ́n, nǹkan kan ò ní ṣe ẹ̀mí yín náà, nǹkan kan ò ní ṣe ẹ̀mí yín. Ẹ wo, ẹ jẹ́ ká jáwọ́ ní Yorùbá Nation. Kò sẹ́ni tó lè gba Yorùbá Nation fún wa ju Tinubu lọ. Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ló lè gba Yorùbá Nation fún wa. Tá bá wá sọ yìí pé ọmọ tiwa, Yorùbá tiwa, tá bá ní kó má débẹ̀, tá bá ní kí Yorùbá tiwa nísìn kó má débẹ̀, àwọn Haúsá náà wọ́n á tún gbọ́nà ìbúrú, wọ́n á tún bọ́ síbẹ̀. So ìyà yẹn á wá di double. Ṣèbí wọ́n ṣe ń rí gàrí mu, ó sì ń róúnjẹ jẹ, àwọ̀ ẹ̀ sì ń da, wọn ti kidnap ẹ, wọn ti gbé ẹ. Lọ bèrè lọ́wọ́ àwọn tó ti kidnap, kó lọ gbọ́ ìtàn wọn, ohun tó ṣẹlẹ̀ sí wọn tó ti gbé wọn. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókèèrè, ẹ kórè kó wálé, ẹ ní gbé sájò. Ìlú yìí á da bẹ́ẹ̀ ṣe ń gbà láníyàn pé kí ìlú yìí da. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sunkún lójoojúmọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń fi owó ránṣẹ́, ló ń support pé kí wọ́n rí Yorùbá Nation ṣe. Bọ̀ àwa tá a jọ ń ṣe, a lè rí gbà, a lè rí ṣe, a lè rí gbà rárá rárá rárá. Nípa ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́ mò ń sọ lọ, ẹ̀yin kan lẹ̀ ń sọ yí pé Yorùbá Nation ni o, Yorùbá Nation ni o. Fídíò kan tí mo kọ́kọ́ ṣe, àwọn kan náà ṣì ń pariwo Yorùbá Nation. Bẹ́ẹ̀ bá ti gba Yorùbá Nation, ẹ pè wá, àá dá yín lóhùn. Bẹ́ẹ̀ bá ti gbà, ẹ pè wá, àá dá yín lóhùn. Ó níye fídíò tí a ṣe lórí Yorùbá Nation tá a fi ń support, ó níye táwa ná lọ́wọ́ ara tiwa lórí pé a fi ń polongo Yorùbá Nation. Àmọ́ mo wá rí i pé alágbára mámèrò bàbá ọ̀lẹ ní gbogbo àwa Yorùbá pátá. Alágbára mámèrò òun ni wá. Àmọ́ àwọn kan wà tó jẹ́ wípé wọ́n kàn lọ ń pariwo lásán ni, ó kàn ń pariwo lásán ni, wọ́n ń pariwo lásán ni. A ti mọ̀ wípé bí a bá sọ pé a support Tinubu, bá a sọ pé a support Tinubu, ẹni tó bá máa wọlé máa wọlé. Bó o support Tinubu lénìí, bí Tinubu bá máa wọlé á wọlé. Tí ò bá wá wọlé ńkọ́? Àbí tó bá wá wọlé ńkọ́? Ṣe rí, wọ́n ní ijó tó bá káni lára là ń dìkúùkù jó. Mò ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin Yorùbá pátápátá, mò ń bẹ̀ yín nílé lóko lódò lẹ́yìn odi. Mò ń bẹ̀ yín, òun ló jẹ́ kí n máa ṣe fídíò yìí. Torí ọ̀pọ̀lọpọ̀ wa ló wà nílé, oníkálukú wà nílé ẹ̀, ló wà níbi iṣẹ́, ló wà níbi òwò ẹ̀. Olóyè Sunday Igboho wà nínú àhámọ́. Ìyàwó ẹ̀ ó wà ní rọ́jú jẹ, ìyàwó ẹ̀ ó wà ní rọ́jú mu, àwọn ọmọ ẹ̀ wọn ò rí bàbá wọn. Ìyá tó ní ìyá náà ò rọ́mọ ẹ̀. Gbogbo àwa tá a jọ bẹ̀rẹ̀ Yorùbá Nation sìn, gbogbo wa la ti dákẹ́ o. A ti dákẹ́ báyìí o, gbogbo wa ti dákẹ́ o. Nínú 100 tí a jọ bẹ̀rẹ̀ Yorùbá Nation, bóyá la pé márùn-ún mọ́ nísìnyí o, bóyá la pé márùn-ún mọ́. A ti mọ̀ pé kò lè ṣeé ṣe. Ó yẹ ká ti mọ̀ pé oko irọ́ là ń ro. Yorùbá Nation kò lè ṣeé ṣe. Ẹni tó lè gba Yorùbá Nation fún wa, Bọ́lá Ahmed Tinubu ni.
Òun lèmi àti ẹ à support yìí o. Òun lèmi àti ẹ là ń yàn lódì yìí o. Là ń sọ pé òun ló ń bàlú jẹ́, òun ló ń ṣe kinní kan o. Ẹ ti gbàgbé pé ẹni tọ́lọ́run bá gbé síwájú, iwájú ló máa máa wà. Ẹ ti gbàgbé pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n jọ ń tòlú yìí ni. Àwọn ọba wa, àwọn ọba ilẹ̀ Yorùbá, mo kí yín o. Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ̀tẹ̀ṣọ̀, ìrùkẹ̀rẹ̀ á dókíní o. Ẹ ṣé o, ibi tẹ́ ẹ bá wa dé la wà yìí. Ìlú máa jó lọ, mò ń wẹ̀ yẹn tẹ́ ń lù, ibẹ̀ la dé bá wa yìí o. Campaign ti dé báyìí o, wọ́n ti ń yalé yín, wọ́n ti ń yọ̀ dẹ̀dẹ̀ yín o. Wọ́n ti ń gbé gbẹ̀mù wá fún yín o. Yorùbá, Yorùbá, tó bá jẹ́ wípé olóyè Sunday Igboho mọ̀ ni, kò ní sọ̀rọ̀ aṣọ bẹ́ẹ̀ ṣòro. Á ti fi Yorùbá lẹ̀. Tónílé tàlejò tí Sunday Igboho ń ṣe fún. A kí gbogbo ẹ̀yin tẹ́ dìde o, olóyè Sunday Igboho, tẹ́ ẹ̀ ń sùn, tẹ́ ẹ wà lórí àdúrà láti ìgbà tọ́rọ̀ ẹ ti bẹ̀rẹ̀. A kí yín, Ọlọ́run á máa ṣagbára dọ̀tun. A kí gbogbo ẹ̀yin tí ẹ náwó nára, Ọlọ́run á bù sápò yín. Ṣe rí ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí? Ọ̀rọ̀ dé dúró báyìí. Wọ́n ní alágbára má mèrò, bàbá ọ̀lẹ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tún èrò wa, ẹ jẹ́ ká tún pa, ká tún èrò wa, ká tún dá. Èèyàn wa Bọ́lá Ahmed Tinubu tó lè débẹ̀, tó lè bá wa ṣe, òun la sọ pé àfẹ́ yìí o. Ẹ jẹ́ ká fún Bọ́lá Ahmed Tinubu ní support láti lè jẹ́ wípé ó dé oyè president yìí. Ẹ jẹ́ ká fún Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ ká fún ní ààyè kó lè di president yìí. Tí ìjọba bá ti padà sọ́wọ́ Yorùbá, òun ló lè jẹ́ kí ká gba Yorùbá nation. Ẹ lọ wo gbogbo àwọn ọmọ Haúsá, ọ̀pọ̀ wọ́n lè má pọ̀ lórí Facebook o, ẹ lọ wo wọn ní Instagram. Ẹ lọ wo àwọn ọmọ Haúsá ní Instagram, bó ṣe ń jayé tó ń lábẹ̀, wọ́n ń jayé, wọ́n ń lábẹ̀. Nígbà tí àwọn ẹnu wọn kò, ẹnu àwọn olórí wọn kò, wọ́n ń gbádùn tí wọ́n ń sìn ní. Gbogbo iléeṣẹ́ pátápátá, àwọn Haúsá ló head ibẹ̀. Ọmọ Yorùbá wa ń ṣẹrú. Ẹ káre. Àwọn aṣíwájú wa, àwọn ló gbé wa débẹ̀ báyìí o. Àwọn ló sọ wá di bẹ́ẹ̀ o. Ọmọ tiwa náà tó tún wá ń bọ̀, tó tún fẹ́ débẹ̀, ẹ tún sọ pé kò ní débẹ̀. Àwa ń pariwo Yorùbá nation. A lè rí Yorùbá nation kankan gbà, a lè rí tú gbà, tú, a lè rí gbà, a lè rí gbà. Torí pé àwọn kan iwájú, àwọn tó ṣì wà wájú yìí, àwọn tá à ń wò níwájú yìí, tí ò bá ṣe pé bóyá wọ́n kú, kò sí ohun tá a lè ṣe. Àwa ò gbàdúrà pé kán kú o. Ipò tí wọ́n ń lé, kán débẹ̀, kán bá wa tún ìlú wa ṣe, kán bá wa tún Nàìjíríà ṣe, kán gbà wá nínú ìyà tó ń jẹ wá, kán gbà wá nínú hílàhílo tá à ń bá kiri. Wọ́n ní a kì í wà lórí ìgbà ká fẹ́ kí ìgbà tán, àmọ́ ìgbà yóò tán, gbogbo ohun tá a bá ṣe lórí ìgbà á padà dìtàn. Ìyẹn fún ẹ̀yin ọba wa o, ẹ máa ṣe lọ, kò sí wàhálà, ẹ máa ṣe lọ. Gbogbo ohun tẹ́ ẹ bá ṣe lénìí, ìtàn ló máa dì lọ́la. Ọ̀rọ̀ tí mò ń bá lọ lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu, Jagaban Borgu, ẹ jẹ́ kí bàbá ṣe, ẹ jẹ́ kí bàbá bọ́ síbẹ̀. Bàbá ló lè gba Yorùbá nation fún wa. Tinubu ló lè gba Yorùbá nation. Torí nígbà tí bàbá bá débẹ̀, tí Tinubu bá débẹ̀, agbára ti wà lọ́wọ́ Yorùbá padà. Bàbá wa sọ fún wọn gbà yẹn pé bàbá, jẹ́ ká dá dúró, bóyá ọ̀rọ̀ yẹn náà á wá yé wọn. But nígbà tó ń ti débẹ̀ yìí, kò sí ohun tẹ́ ẹ lè sọ. Torí gbogbo ìgbà tí olóyè Sunday Igboho tó ń ṣe rally káàkiri, tó ń ṣe rally káàkiri, tó ń ṣe káàkiri ilẹ̀ Yorùbá, tó ń ṣe rally káàkiri, bíi pé ẹ fẹ́ kí Tinubu débẹ̀ ni. Ẹ fẹ́ kí Tinubu débẹ̀ ni lójú wọn, ẹ pé ẹ fẹ́ kọ́ àwọn débẹ̀ ni. Òun ló jẹ́ kí gbogbo ẹ le kókókókó, òun ò jẹ́ ká rí ṣe. Àmọ́ èmi ń sọ fún bàbá wípé wọ́n á débẹ̀.
Wọ́n á dépò president yẹn, wọ́n á débẹ̀. Àmọ́ bàbá, ẹ má fi wá sínú oko ẹrú, ẹ yọ wá kúrò nínú oko ẹrú. Ẹ gba agbára kúrò lọ́wọ́ àwọn Fúlàní, ẹ gba agbára kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ń fi agbára ní Yorùbá lára. Ẹ mọ̀ ní gbogbo ẹ̀yà káàkiri ilẹ̀, káàkiri all over the world, Yorùbá a pé ní gbogbo nǹkan. Yorùbá pé ní gbogbo nǹkan pátápátá. Mo bẹ̀ yín, mò ń bẹ̀ yín èèyàn, gbogbo ẹ̀yin tẹ̀ ṣe ń sọ yí pé Yorùbá nation ni, Yorùbá nation ni. Ẹ àwọn oníkẹ́ má gba Yorùbá nation o, tọrọ ní wèrè kan náà ti lọ ń kó àwọn ọmọ ogun jọ. Mi ì mọ àwọn tó fẹ́ fa àwọn ọmọ ogun tó lọ ń kó jọ, tó fẹ́ fi àwọn ọmọ ogun tó lọ ń kó jọ, mi ì mọ tó fẹ́ fi wọ́n ṣe o. Alágbára má mèrò, bàbá ọ̀lẹ ni. Òun ni ohun tó ṣe wá nígbà tá a pariwo Yorùbá nation, tá à ń pariwo Yorùbá nation. Alágbára má mèrò, bàbá ọ̀lẹ ni. Àwọn tí Ọlọ́run kó gbogbo Nàìjíríà yìí, ó kó lé wọn lọ́wọ́. Ayọ̀ wọn ní pọ̀sí àná, àwọn ni wọ́n ń dà lóru. Ẹni tọ́lọ́run bá ti gbé síwájú, ó ti gbé síbẹ̀ nìyẹn. Ká gbà fún àwọn aṣíwájú wa, àwọn tí wọ́n lè ṣe nìyẹn o. Kò sí tẹ́nìkan lè ṣe, kò sẹ́ni tí ẹnìkan lè dà, àfẹn tó bá fẹ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò dànù. Níjọba Nàìjíríà tá à ń bá lọ yìí, ẹ jẹ́ kí àwọn ẹ wò gbà tí àwọn èèyàn wa Yorùbá tó ti ṣe president yẹn gbẹ̀yìn, ẹ wò ìyà tó wá ń jẹ wá lénìí. Ẹ jẹ́ ká ronú sí ìyà tó ń jẹ wá kó má bàa jẹ àwọn ọmọ wa. Èmi ń fi àsìkò yìí, mo tún fi ń rọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ má rò gbogbo ohun tí ọmọ Yorùbá pátápátá ti ṣe fún yín, torí wípé bí ara ṣe ń ta oníkálukú, oníkálukú fi ń ṣe bó ṣe wù ú. Ọlọ́run á fún yín ṣe o, Ọlọ́run á gbé yín débẹ̀ o, á gbé yín délẹ̀ lérí tí ẹ̀ ń lọ o. Àmọ́ bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ má gbàgbé ìran Yorùbá o, ẹ má gbàgbé àwọn tó máa gbé yín, tó fẹ́ gbé yín débẹ̀ o, torí pé 90% Yorùbá wọ́n á padà support yín láti gbé yín dé ipò tẹ́ ẹ̀ ń lọ. Ẹ jọ̀ọ́, kó lè jẹ́ ìwúrí fún campaign tẹ́ ń ṣe yìí, kó lè jẹ́ ìwúrí fún campaign tẹ́ ń ṣe yìí, kó lè jẹ́ ìwúrí fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo bẹ̀ yín bàbá, ẹ ronú sọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Ẹ bá wa release Olóyè Sunday Igboho, ẹ bá wa lọ release Olóyè Sunday Igboho, kí Olóyè Sunday Igboho kó tó di pé ó wà nínú àhámọ́ tó wà yìí, ọmọ yín ni o, torí pé nínú àwọn àlàyé kan tí wọ́n ṣe nígbà kan, ẹ ti jọ ríra rí, ẹ ti jọ sọ̀rọ̀ rí, ẹ ti jọ ríra rí, ẹ ti jọ sọ̀rọ̀ rí. Àmọ́ iná tó ń jó lábẹ́ yìí, àmọ́ bí tí náà ti wá o, àmọ́ bí tí náà ti wá, àní lè sọ jáde ni. A bẹ̀ yín bàbá, fún ìwúrí gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jọ̀ọ́, ẹ bá wa release Olóyè Sunday Igboho. Kò sí nǹkan tí mo ṣe ń bẹ̀bẹ̀ yìí ju ọ̀rọ̀ Olóyè Sunday Igboho lọ, torí pé tó bá mọ̀ yìí pé ọ̀rọ̀ Yorùbá ò ṣe dá sí ni. Ẹ bàbá Dámì, bàbá Dámì náà ní ó níyà, ó ní àwọn ọmọ, àwọn ọmọ ẹ̀ dẹ̀ sì kéré. So Olóyè Sunday Igboho gbọ́dọ̀ bá ogun yìí lọ. Mo bẹ̀ yín, Bọ́lá Ahmed Tinubu, mo bẹ̀ yín, Olóyè Sunday Igboho kò gbọ́dọ̀ bá ogun yìí lọ. Àwọn ò jàjàǹgbara kankan mọ́ nípa Yorùbá nation. Tí ẹ̀yin bá wá dépò tí ẹ̀ ń sọ yìí, tẹ́ bá wá débẹ̀, tí Yorùbá nation bá wá wù yín, ẹ̀ àwa náà àwa jáde, à support yín pé Yorùbá nation la fẹ́. Ọlọ́run ò ní dẹ́mi yín légbodò, ẹ̀ débẹ̀, gbogbo èròǹgbà yín tẹ́ fẹ́ fi débẹ̀, Ọlọ́run á mú lọ sílé àṣẹ. Ẹ̀dá ń wojú ni, àmọ́ Ọlọ́run wo ọkàn. A lè máa wojú yín pé ojú yín là ń wò, àmọ́ ọkàn yín sọ́lọ́run kọ́. Ó lè jẹ́ ọkàn yín sọ́lọ́run òun ni ó ní gbogbo ẹ̀ ṣe ń da, tó ṣe ń lọ bó ṣe ń ṣe. Ọ̀tá pọ̀. Ẹ wo gbogbo àwọn tẹ́ ti gbé sókè ní lẹ́kọ̀ọ́ yìí, ẹ wo àwọn tẹ́ ti gbé sókè. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó dẹ̀ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni pé wọ́n ti gbàgbé pé agbára Nàìjíríà wà lọ́wọ́ yín. Agbára Nàìjíríà yìí ó wà lọ́wọ́ yín. Àwọn èèyàn tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹjọ́ wà ń bẹ̀ ni, ẹjọ́ ń ṣe ni.
So àǹfààní rèé, bàbá, ẹ bá wa release olóyè Sunday Igboho. Àwọn ò bú àwọn ọba wa o, àbú wa torí ipò tí wọ́n bára wọn ni o, ipò tí àwọn ọba wa tí wọ́n bára wọn ni, torí kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ipò tí àwọn ọba wa tán bára wọn ni, àmọ́ kò yẹ kó máa tàn wá. Wọ́n tàn wá ká máa ṣe lọ. Àwọn ń tẹ̀lé yín láì tẹ̀lé wọn, láì tẹ̀lé ẹnì kankan. Oníkálukú ń ṣèjọba bó ṣe wù ú. Tá a bá ṣèjọba ayé bó ṣe wù wá, a lè ṣèjọba ọ̀run bó ṣe wù wá. A lè ṣèjọba ọ̀run bó ṣe wù wá. Ìjọba ayé la lè ṣe bó ṣe wù wá. Ẹ dẹ̀ mọ̀ yí pé nǹkan kan ẹ̀kan wà tó so gbogbo wa pọ̀ láyé. Owó lè má so wá pọ̀, ilé lè má so wá pọ̀, ọmọ lè má so wá pọ̀, àmọ́ ikú ó so gbogbo wa pọ̀. Ikú tó lówó bá kú ni tálíkà máa kú. Ẹni tó jẹ́ èèyàn, ẹni tí ò jẹ́ èèyàn, ikú kan náà ni gbogbo wa jọ máa kú. Ẹ wá rántí ọjọ́ kẹyìn, ẹ rántí ọjọ́ tí gbogbo yín máa dó níwájú Ọlọ́run. Kẹ́ ẹ ṣe dáadáa, kẹ́ ẹ ṣe dáadáa, ẹ gbélé ayé, kẹ́ ẹ ṣe dáadáa. Bàbá, ẹ rí pé ọ̀rọ̀ yín mò ń sọ jù. Bàbá Tinubu, ọ̀rọ̀ yín ni mò ń sọ jù. Láti àsìkò tẹ́ ń campaign lọ́wọ́lọ́wọ́, tẹ́ ń campaign, ẹ lè yí ohun tí gbogbo ohun tí ò dá nílẹ̀ Yorùbá lè yí padà. Ká ti máa jẹ àǹfààní pé ẹ tí Tinubu bá dé president pé àá gbádùn jù báyìí lọ, ká ti máa jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ohun tó bá yẹ kẹ́ ẹ tún ṣe nílẹ̀ Yorùbá, gbogbo ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe, gbogbo oúnjẹ ló wọ́n gógó, epo, gbogbo nǹkan, iná kò sí. Ẹ sọ agbára àti ṣe ó wà lọ́wọ́ yín báyìí. Kó sọ pé Tinubu ló ṣe léyìí o. Ẹ wo ìgbà Muritala, wọ́n sọ ayé ìgbà Muritala, gbogbo àwọn nǹkan tí wọ́n fi dẹ̀lú lọ́rùn. Àwọn nǹkan tí ẹ̀yin náà lè ṣe lásìkò tẹ́ ń campaign lọ́wọ́lọ́wọ́ yìí, kó sọ pé Tinubu ló ṣe léyìí, Tinubu ló ṣe léyìí, Tinubu ló ṣe léyìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe ní láti wákàtí ìlọ báyìí báyìí, kí gbogbo ọmọ Yorùbá lè pa ọkàn pọ̀ sọ́dọ̀ yín pé ẹ̀hẹ́n, ẹni Tinubu ni. Ẹ fi gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ní, ẹ fi kẹ́ gbogbo ọmọ Yorùbá, ẹ fi kẹ́ wa. Tí nǹkankan tí ẹ tẹ́ bá lérò pé ẹ máa débẹ̀, torí àwọn kan wà nínú ayé ni ajúra wa lọ. Wọ́n lè má lówó, wọ́n lè má nípò tẹ́yìn ní, wọ́n lè má dé ipò tẹ́yìn ní, wọ́n lè má débẹ̀, bọ́ agbára ju agbára lọ, awo ju awo lọ. Ọ̀rọ̀ tiwọn, ọ̀rọ̀ ní tó bá mú tó bá bọ́lọ̀ ń sọ ló máa ṣẹ. Àmọ́ ẹni tọ́lọ́run bá ti gbé síwájú, ó ti gbé síwájú nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo campaign yìí. Á dùn mọ́ mi nínú pé àwọn tẹ́ lọ ń bá nísìn, tẹ́ lọ ń bá, ẹ ṣe, ẹ announce, ẹ ṣèpàdé gbogbo ohun tó le koko nílẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́ ní gbogbo ẹ ṣèjọba pẹ̀lú àwọn, ẹ ṣèpàdé pẹ̀lú àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ẹ ṣe ìpàdé pẹ̀lú wọn. Gbogbo ohun tó bá yẹ kẹ́ ẹ sọ dẹ̀rọ̀, ẹ sọ dẹ̀rọ̀. Gbogbo ohun tó bá yẹ kán ṣe, ẹ ṣe, ẹ sọ fún wọn kán ṣe, ẹ sọ gbogbo nǹkan dẹ̀rọ̀ ní àsìkò tẹ́ ẹ̀ ń ṣe campaign yìí. Tẹ́ ẹ má sọ pé ẹ máa ṣe ná, ẹ máa ṣe kinní kan, ẹ ti máa ṣe báyìí báyìí báyìí, ẹ máa ṣe. Ẹ fẹ́ ṣomi, ẹ máa ṣe báyìí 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 báyìí. Tẹ́ ẹ ṣe campaign yìí. Ẹ wo ọjọ́ tí election bọ̀, ó sì jìnnà díẹ̀ o. Àmọ́ ohun tẹ́ ẹ bá ṣe láàrin oṣù 5, láàrin oṣù 5, bàbá, ohun tẹ́ ẹ bá ṣe láàrin oṣù 5, kí gbogbo wa ká máa gbádùn, ká máa gbádùn gbogbo nǹkan tó wọ́n gógó, tó wọ́n gógó, tó wọ́n gógó yìí. Ẹ sọ dẹ̀rọ̀. Ẹ sọ gbogbo ohun tó le koko nílẹ̀ Yorùbá, ẹ sọ dẹ̀rọ̀. Security tá à ń sọ pé à ń fẹ́ yìí, tá à ń fẹ́ yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní dáàbò bò wá. Ṣe báwa tá a fẹ́ tẹ́ fẹ́ ṣe, tẹ́ fẹ́ jẹ president lé lórí náà rèé? Àwa tá a fẹ́ jẹ, tẹ́ fẹ́ jẹ president náà lé lórí náà rèé. Tó ìgbà tó bá pa wá tán, tó pa àwọn, tó pa ìyàwó wa, tó pa àwọn ìyá wa, tó pa wọ́n tán, gbogbo àwọn nǹkan ààbò tá a fẹ́ lórílẹ̀‐èdè, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Ẹ má wo ohun tẹ́nì kankan ti ṣe fún yín. Wọ́n ní àgbà tí ò fẹ́ kí ilé tú ló máa ń súfèé wọlé. A ti gbọ́ gbogbo nǹkan tí wọ́n ń sọ nulẹ̀, a wá súfèé, gbogbo oníkálukú á sit right.
Mo bẹ̀ yín, gbogbo ohun tí ẹ bá mọ̀ pé ẹ lè ṣe láàrin oṣù 5, ẹ ṣe kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ní gbádùn. Kó má tiẹ̀ tí ká má ti rí ìjọ, ká má ti rí ẹni tó ṣe irú ẹ̀rí láyé yìí. Agbára yín débẹ̀, agbára yín débẹ̀. Béèyàn bá ń jẹ tó téèyàn bá ń jẹ ìkan ní kùté ilé, a máa jẹ, a máa fàtẹ́gùn sí, a máa jẹ, a máa fàtẹ́gùn sí. Bẹ́ẹ̀ bá ń ṣe irú eléyìí, kò sí anybody tó máa sọ̀rọ̀, kò sí anybody tó máa pariwo. Owó regerege ló ń gbé wá fún wa, owó gọbọi ló ń gbé wá fún wa, NEPA ló ń gbé wá fún wa. Ẹ bá wa tún ṣe gbogbo àwọn nǹkan yẹn. Tẹ́ bá tún ṣe, anybody ò ní sọ̀rọ̀, anybody ò ní sọ̀rọ̀. Gbogbo àwọn kinní, ẹ bá wa ṣe. Kò sí iná, business gidi ò lè dúró. Kò sẹ́ni tó lè sọ pé kò sẹ́ni tó jẹ oúnjẹ mẹ́ta mọ́, kò sẹ́ni tó lè jẹ oúnjẹ ẹ̀mẹ́ta mọ́. Gbogbo nǹkan ló ti wọ́n góígóí. Ṣáàṣìlú wá ni, ṣé àṣìlẹ̀ ayé wá ni? Ẹ bá wa tún Nàìjíríà ṣe, Ọlọ́run á gbé yín débẹ̀. Èmi tún sọ lẹ́ẹ̀kan sí, èmi ti tẹ̀ka fún yín. Àwọn èèyàn tèmi tó ń tẹ̀lé mi, wọ́n ti tẹ̀ka fún yín. Ọlọ́run á gbé yín débẹ̀ o, á gbé yín débẹ̀ o. Eléyìí ò ní já sọmọ o, ọ̀rọ̀ sì tún bọ̀ o. Ẹ ṣé o.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.